Wàsíù ò mọ báyẹn pẹ̀tù obìnrin, kò ní time fún rọ̀bọ̀rẹ́bí or anything. Ìwọ tó o bá róko lóko kún, tó wá lọ gbé ẹ̀pà sí, tí o bá wá gbé ẹ̀pà síbẹ̀, tí ikún wá mú gbogbo nǹkan ẹ̀ tó mú jẹ, tí òrò ti wàhálà ẹ̀, wọ́n ní ikún wọkọ̀ òjòkó òjòkó àjẹbèbè jẹ́ ẹ ò wá wàgbúrin oníjẹta àgbẹ̀ òkàn mi òkété jẹ, ó fọmọ jẹ, ó tún yọ fèrèsé sílé olóko òkúkú bínú ṣe ló tún gbégbá ọpẹ́ tó ń fògo fólúwa gbogbo ilẹ̀ kìkì ọ̀rá o. Wàsíù ò rán yàláyà agenda mi, kò rán àwọn obìnrin. Obìnrin ló bí Aríbóyè ń kẹ́ ìyá wọn gbà tán wà láyé, wọ́n dẹ̀ lábúrò àbóyí ẹ̀gbọ́n obìnrin, ìyẹn ń kọ́ àti kí tí wọ́n á ní.
Name is Olawale Adekoya, and I'm here to address the viral video that has been circulating online for some days now. I will start by taking full responsibility of whatever happened on stage on that particular day, because I was the one who interpreted the Alujo to Alaji when the percussionists were playing the beats. And I think where everything went bad was the fact that it happened at a very sensitive period, which I take full responsibility and accountability for. This particular beat that caused the whole issue is not new. And we've been using this beat for a very long time now, since Mr. Ayankunle Ayanlowo rejoined the band. He was the one who originated the beats. But as at that time, it had no meaning, it had no interpretation. And it has become one of Alaji's favorite Alujo so far. Like, he's always excited whenever he hears the beats. So fast forward to some months ago, we were at an event. I, Mr. Ayankunle, and other band members, we were at the backstage. We were having fun, we were catching cruise. So during the playful moments, I told Mr. Ayankunle pé, "Ah, this alujo tẹ́tí ẹ̀ ń lù yìí, kí ni ìtumọ̀ ẹ̀? Tí sọ ìtumọ̀ ẹ̀ fún wa. Ó yẹ kí ìlù yìí kó ti ní ìtumọ̀ tọ̀dọ̀ ẹ̀." So it was now like, "Ah, ó tiẹ̀ dábẹ́, gbogbo aláwa ń bí, ó yá, ẹ jẹ́ ká wá ìtumọ̀." So people were like, everybody were bringing up different versions, different slangs to the alujo as at that day. This Tó bá lóyún kóyún was not even the first, it was not the second. The first version we gave to it was tó bá gbé mú lásán, tó bá gbé mú lásán, wàhálà ni ju blow fún. So we were having different versions of it, jokingly, and it happened before this incident of the mother and the daughter. So we jokingly made the beats that day. So on this particular day that the incident happened, I won't lie to you, honestly speaking, from the beginning of that show, Alaji was in a very good mood with the band. Everybody, we were happy. He was dashing out money. We were having quiz time. So everybody, we were all excited. That was why you could see how everybody were laughing during that moment, because we were doing everything out of excitement. And it was not intentional. It was a harmless fun moment for us. So the beat came up again during the exciting moment. So I now told Alaji that this is the interpretation to that beat now. So out of that excitement, he was really shocked. And to be honest, to be honest, to be honest, this is why I'm making this video, because Alaji knew nothing about this. He was not involved in the interpretation. He never told us anything. He didn't put any words to our mouths. So that was why I was really shocked that, ah, so ẹ pàpà rí ìtumọ̀ sí àlùjọ yìí. But we were all like, we were just excited that day. We were not laughing because of the mother and the daughter. We were not referring to anybody. It was just a fun moment. It was totally harmless and not intentional. So that's why I'm making this video, to apologize and take full responsibility for whatever happened that day. Because whatever reactions we are getting online now is expected, because it happened at a very sensitive period, and we are very sorry about it. On behalf of being the percussionist and the whole band, we are very, very sorry about it. And to everyone who was hurt, disappointed, please, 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 we are very, very sorry. It all happened out of excitement, and we were not referring or doing it intentionally to hurt anybody. We apologize. Please, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú, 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 ẹ má bínú. We are very, very sorry, and I pray God restores peace, And happiness to everybody involved. I truly hope the explanation clears up the misunderstanding and everything. Please, ẹ má bínú. And please, I'm not doing this video out of threats or prayer because I wasn't pressured to do any video. I'm doing this with all honesty and sincerity. Like, we are very, very sorry. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. We had different versions to this Alujo. We had different versions to it, but we accept the fact that it came at a very wrong time. Please. We are sorry.
Ìyá ti bínú o, àwọn obìnrin mà ti fárígá mọ́ mọ̀mọ́ bàbá Wàsíù mọ̀ lọ́wọ́ báyìí o. Ọlọ́mọ màjá sórí kọ́ o. Ẹ̀ṣẹ̀ nù. Gbogbo ẹ̀yin obìnrin tó wà láyé, ẹ̀rọ tí mọ̀mọ́ Ìlúpéjú ó ti lọ sọ́run ààrẹ máa bọ̀ kẹ́. Mọ̀mọ́ tó bí Wàsíù Àyìndé máa ṣàké wọn tán fi kíní abẹ́ wọn tán fi ń kàn káàkiri. Mọ̀mọ́ ti lọ sùn láyé olùgbàlẹ́jẹ́ àrò tí mọ̀mọ́ Olùpéjú, ẹjẹ́ àṣàánú tí mọ̀mọ́ Olùpéjú. Ṣùgbọ́n ká tó padà sórí ìyẹn, ẹjẹ́ àlọ́bí tó yẹ ká lọ gangan kan balance agẹgẹgẹ. Mo kí yín lẹ́ẹ̀kan sí, mo kí yín, kí yín, kí yín, mo kí yín. Ẹ̀yin tèmi lórí TikTok, ẹ̀ka alẹ́. Èmi nìkan kọ́ ni mo dá wá lálẹ́. Mo wá pẹ̀lú ìkan lára àwa media wa ni Bàmí Kílò. Ó yẹ ẹgbọ́n sókè, ẹ bá wa kí gbogbo àwọn èèyàn ká bẹ̀rẹ̀ tó.
Ẹ kú lébà làkàrà lé, ẹ káàbọ̀ lákèrò ọ̀nà. Ewúrẹ́ tó wọlé ó dẹrẹ àmúso, kí má bàa dẹrẹ àmúso náà mo ṣe sọ wípé ẹ kú lé ní gbogbo àgbáyé níbikíbi tí ẹ bá ti ń gbọ́ ohùn mi. Orúkọ tèmi ni Kílò, ọ̀kan lára àwọn Ìgbòho Loyal Fans Club tí wọ́n ṣojú Ìgbòho Loyal Fans Club in Diaspora ní orí ìkànnì Yèyé Dára Kòwé Akéde Oòduà One. Mo wá fi àkókò yìí kí gbogbo Yorùbá Nation wípé ẹ kú ìfẹ́rakù ti Professor Wálé Adéníran. Kí Ọlọ́run kí ó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Kò sẹ́ni tí ò ní àléébù ẹ̀ gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń sọ lórí ayélujára. Ó bẹ̀ yín nítorí orúkọ Ọlọ́run, ẹni tó bá ti kú, ẹ má jẹ́ ká fi kú yọ̀ wọ́n. Ẹ dákun, abẹ̀ wá. Gbogbo wa la mọ̀ bàbá Adéníran dáadáa nínú Yorùbá Nation. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, lẹ́yìn ká tó fọpẹ́ fọ́lọ́run. Nítorí náà, ó kíyèyé pé ẹ kú ètò, ẹ máa bá wa ká lọ.
Ẹ ṣé bàmí, God bless you. Tó wọ́n ní adébíṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni àti débiṣẹ́ àti kíwa ti kíwá. Ẹ jẹ́ ká mú ètò ní pẹrẹu. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ brọ́dà wa, bàbá wa, King ṣe kingi kingi ṣe kingi kingi, Wàsíù Àyìndé Marshal. Ṣé rí ẹ̀yin èèyàn mi, òtítọ́ ọ̀rọ̀ ní kẹ́ jẹ́ ká bára wa sọ. Ẹ má jẹ́ àgọ́ sẹ́yìn kakọ̀ báyìí ká máa sọ pé ṣe rí wa. Gbogbo wa la ríra wa, gbogbo wa láti mọ òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé. Ṣùgbọ́n kan wà tó yẹ pé àwa gbọ̀rọ̀dùn online, ẹ jẹ́ ká máa be calming down. Gbogbo àwa tá máa ń like, tá jẹ́ blog speaker, blogger, speaker, tí àwọn kan bá ṣẹlẹ̀ tá máa ń dá sí i. Àìmọye yín lẹ ti tipasẹ̀ tí problem ti wọlé tí ẹ̀ dẹ̀ notice. Ẹ jẹ́ ká máa wà careful. Gbogbo bí ọ̀rọ̀ yẹn bá ṣe tàyàn lára tó, ẹ jẹ́ ká máa ráyè fi sílẹ̀, ká máa rára fi balẹ̀. Kó o tó tí nǹkan bá ṣẹlẹ̀, kó o tó bọ́ síta, kó wá ganu sí, kó o tó faraya tán pátápátá, kó o tó bẹ̀rẹ̀ sí ní rọ̀jò ìpè lẹ́ni tí nǹkan ṣẹlẹ̀ sí, kó o tó take it personal. Ǹjẹ́ nǹkan tó ń ganu sí, tó ń fi kanra mọ́, tó ń kanra mọ́, tó ń ṣépè, tó ń kúrú, tó ń ga yẹn, ṣé irú ẹ̀ kò máa ṣẹlẹ̀ ní surroundings ẹ̀? Ṣé ìwọ fúnra lára ẹ̀, ṣé irú ẹ̀ ò ṣẹlẹ̀ sí ẹ? Kọ́kọ́ bira ẹ̀ ná. Ìgbà tí irú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ, kí ni nǹkan tó ti ṣe sí? As a blogger, as a speaker, ò ń ganu sí ọ̀rọ̀ lọ́rọ̀ ní online, and situation tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípa Wàsíù Àyìndé Marshal ó ń ṣẹlẹ̀ sí ẹ, yálà bí ọkùnrin àbí obìnrin. Bóyá ẹ rò wípé ẹ kínní, àìmọye àwa sister la bímọ tí bàbá tọkùn fọkùn fọkọ tí kò gbà. Ìmí ìdẹ́ ẹ̀gbá nìyẹn, ṣùgbọ́n ó kàn gbà náà ni, kò wà responsible from àtìgbà tá ti lóyún yẹn tá a fi bí ọmọ, tọmọ fi dọmọ ọwọ́ ọmọ ìrìnsẹ̀, tó fi lọ sí, tó fi jáde higher institution. Àìmọye bàbá tí ò mọ̀ kankan. Even ìlú òyìnbó tá a wà yìí, ní Jámánì yìí, torí ṣe rí ìjọba ìlú tí mò ń gbé ń bì, ó encourage ọmọ bíbí. Ìwọ tó bá ń gbọ́ mi láti Germany, èyí tí n bá fi parọ́, jọ má bò mí.
Ìjọba, bóyá o ti ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìjọba ìlú Germany ó encourage kó bó bá possible kó bímọ méjì ní àárín ọdún kan. Tó bá ṣeé ṣe ni àwọn èèyàn mi á ṣe. Torí kí ni? Owó òwí owó ego kúdí, because bó bá yẹ ń bímọ, tọ́mọ ẹ bá ṣe ń pọ̀, lówó máa máa pọ̀ sí fún ẹ. But what about the stress? Ìgbà táwọn ọmọ yẹn bá dàgbà tó stage tó ti wọ etí, tó bá ń bá tiwọn lọ, tó ń lọ ńkọ́? Kí ni ó máa torí iṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣe tó fi ń bí ọmọ jọ? Ìgbà táwọn ọmọ bá ti dàgbà tó ń lọ, ìjọba yẹn á padà fà ẹ́ lẹ́sẹ̀. Wàá lọ ṣiṣẹ́ yẹn, gbogbo owó tó gbà, wàá ṣe padà lọ bèrè lọ́wọ́ àwọn tó ti ṣe tẹ́lẹ̀. Ṣùgbọ́n kan tí àwọn sisters mi ń dá sí ni pé wọ́n bá ti bí ọmọ púpọ̀ bẹ́ẹ̀ yẹn, tó ti gbowó gbowó gbowó, tó bá ti rí pé ó ti tó stage táwọn ìjọba táwọn ò wá bímọ mọ́, tó wá ń béèrè pé dandan ní láti lọ ṣiṣẹ́, bíyá wọ́n ti níwèé, wọ́n ti gba gbogbo pépà, wọ́n á kó ọmọ fíw, ó di country bòmíì torí kọ́ má bàa ṣiṣẹ́. You understand? And so mo kàn ń ṣàlàyé bí nǹkan ṣe ń lọ ni. So tó já sí wípé ìwọ tó o bá jẹ́ blogger online or speaker, tí nǹkan tí King Wasiu Ayinde, torí King Wasiu Ayinde, tí èèyàn kan bá ṣẹ̀ṣẹ̀ bọ́ síta sí, tó bá ṣe wá sọ fún wa pé Wasiu Ayinde K1 the Ultimate àbímọ máa wò ní, á jẹ́ wípé àmọ́ nǹkan tá à ń ṣe, gbogbo wa láti mọ̀. Kí ni nǹkan tí a ti mọ̀ nípa K1 the Ultimate? Nípa ọ̀rọ̀ obìnrin ni mo fẹ́ kẹ́ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Nípa ọ̀rọ̀ obìnrin, story wo lo ò tí ì gbọ́ nípa ọ̀rọ̀ obìnrin pẹ̀lú K1? Wàá ti rí wípé K1 the Ultimate, àwọn obìnrin bíi omi ìṣanwọ́ òun la jẹ́ lọ́wọ́ wọn. Kì í dẹ̀ ṣe K1 the Ultimate nìkan, àìmọye àwọn ọkùnrin ni wọ́n pọ̀ bàjẹ́ online, mo online káàkiri àgbáyé. Ẹjẹ́ àsọtilẹ̀ Yorùbá, àbímọ máa wo ọkùnrin pọ̀. Product of a single mother ni mí. I am the last born of my mother. Today she's late. Mo máa ń sunkún ẹ̀ ní torí ó yẹ kó máa jẹun ọmọ lọ. We are seven in number. She was the only mother and father we had. I am the last born. Ó ti kú. Bàbá mi ṣì wà láyé. Torí iṣẹ́ tó yẹ kí ojú mẹ́rin ṣe, ọwọ́ mẹ́rin ṣe, òun nìkan ló ń ṣe, ló ń sá langbalangba kiri. Àsìkò tó wáyé kó rí lásìkò máa jẹun ọmọ, gbogbo wàhálà àti gbogbo ìlàkájá híhàhà ó sẹ̀sí lára. Òun ni mo ṣe ń sọ fún ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ sister mi tẹ́ máa rò wípé ẹ lóyún, ẹ bímọ, ẹ wà ní ìlú òyìnbó, àgàgà nínú Germany, torí ìjọba ń fún yín lówó, àgàgà tẹ́ bá sọ pé ẹ sí papọ̀ pẹ̀lú ọkọ for this reason, or bóyá ìwọ àtọkọ ẹ, bàbá ọmọ ẹ, ẹjọ́ ní misunderstanding, ó wá wò wípé kí ni ọ̀nà àbáyọ tó lè fi hit ẹ̀ hard. Ok, ó ní jẹ́ kó rọmọ, má jẹ́ kó rí èwo lékene, má jẹ́ kó rí jọ ọmọ kan, torí owó ọmọ tó ń gbà yẹn kó má bàa ṣí ẹ̀ bẹ́ẹ̀. Ṣó mọ̀ pé wọ́n nìkan kọ́ ló ń ṣiṣẹ́ ọmọ yẹn bọ̀? A máa wá sọ di tara wa nìkan torí àwa la lóyún, àwa la bímọ. A máa ń rí àwọn ọkùnrin yẹn bẹ́ẹ̀ ni pé wọn ò ní right láti bá ní ẹ̀ta, wọn ò ní right láti ní anything nípa ọmọ yẹn, pé kinní kan tí ìjà, minor misunderstanding tó yẹ ká sort out, tí yóò bá wá wà sorted out, tó ní kálukú bá tiẹ̀ lọ, ẹ wá máa wò pé kí la lè fi bá yé ọkùnrin yẹn jẹ́. Àní jẹ́ kó rọ́mọ ẹ̀. Ìgbà tí mi bá jẹ́ kó rí kinní kan, kó ṣì dànù, ó jẹ́ kó rọ́mọ ẹ̀ níyì èwo, wàá kàn kú dànù, wàá kàn kú tú ẹ, wàhálà á kàn pa ẹ́ dànù. Ó dẹ̀ pé ẹ fẹ́ máa yára yín brain ní 2026 tá a wà yìí. Àwọn ọmọ yẹn, ní ìgbà tó bá dàgbà, tí wọ́n tó stage, ìgbà tí òyìn lè máa tọwọ́ bọ brain wọn, kó máa yí ọpọlọ wọn, ló lè ṣe kí ni, ló lè máa fọwọ́ ro ọpọlọ wọn tá a máa gbọ́. Ìgbà tó bá wà níkàáwọ́ ẹ̀ tó yìí lè ṣe "Hey, sit down there," tá ṣe tá gbọ́ sí ẹlẹ́nu, tí ò tí wọ age pé ó ti dàgbà, ó ti above 18, pé "Dad or mom, you shouting," tó o lè tọwọ́ bọ brain ẹ̀ mọ́ ń gbà yẹn. Ṣùgbọ́n ìgbà tó lè tọwọ́ bọ brain ẹ̀, ó lè mọ́ ọmọ ẹ dání kó pàdé bàbá ẹ̀, kí bàbá kọ́ mọ rí bàbá ẹ̀, kó máa wù ú láti lọ kí bàbá ẹ̀. Àìmọye experience tí mo rí lára àwọn èèyàn mi. I do counseling. Àìmọye àwọn èèyàn tí mo counsel tó máa pàdé ọmọ, ọmọ á fẹ́ lọ kí bàbá ẹ̀, ojú burúkú tí ìyá yẹn máa fi wo ọmọ, àbí tó bá lọ, ọmọ yẹn á máa gbọ̀n ni, ó lè wá máa ṣe báyìí sí bàbá ẹ̀. Bàbá ọmọ gan bẹ́yẹn wọ́n ti jàjà díjú, tó ti wọn ọ̀nà fún pé láyé tó bá rọ̀mọ̀ àti ìyá, ó gbọ́dọ̀ súnmọ́ wọn o. Á di pé kí bàbá àtọmọ kan ríra wọn náà kọ́kọ́ máa ṣe báyìí. Ìwà wa máa fi big àbí? Don't worry, ọjọ́ alẹ́ ló ń bàjẹ́. Ẹdìyẹ tó yàgbẹ́ sí sàsùn ni. Bí o bá wà very careful, táwọn ọmọ yẹn bá ti dàgbà, tí wọ́n bá fi lè kúrò ní àkàtà ẹ̀ tán lọ ń dágbé, ibi tó rí wọn mọ́ nìyẹn.
Wàá máa fi fóònù lé wọn kiri. Oh, okay, ó believe wípé gbogbo bó ṣe wà wọ́n máa yà tó jẹ́ kí bàbá wọn dá sí. Ìwọ nìkan ló ń ṣe, ìwọ nìkan ló ń mọ̀. Nǹkan tó fi ń kọrin sétí ọmọ yẹn nìyẹn, kó lè hate bàbá wọn. Kò sí wàhálà, no wàhálà. Ó ti believe pé gbogbo àwọn story tó ń sọ fáwọn ọmọ yẹn, tó bá ti dàgbà pẹ̀lú ẹ̀, á jẹ́ kí wọ́n recognize ìwọ nìkan. Wọ́n á wá gbé ẹ báyìí, wọ́n á máa kẹ́ ẹ báyìí, wọ́n á máa ṣe. Mélòó nínú wọn ló padà ń ṣe é? Wàá ṣiṣẹ́ ṣiṣẹ́, wàá kú dànù, kó owó kan kú tú ẹ́. Àwọn ọmọ yẹn á ṣe lé ayé wọn, àìmọye wọn á tún padà, wọn á lọ bá torí wọn mí ìmọ̀ bó ṣe kíní yẹn ṣe máa ń ṣẹlẹ̀. Táwọn ọmọ yẹn ti dàgbà, bẹ́ẹ̀ àwọn náà máa padà wá ya bàbá wọn lọ ní o, bẹ́ẹ̀ àwọn àti bàbá pàdé níbì kan ní o, nǹkan kan connection yẹn á ṣà wá láàrin wọn ṣá. Connection yẹn á wá adikọ́ mọ́ máa sọ, "But Dad, you abandoned me, you didn't care about me." Gbogbo àwọn story story tí mummy táwa ti ń sọ fọ́mọ, àwọn irọ́ àfikún oríṣiríṣi, á bẹ̀rẹ̀ sí níbi bàbá ẹ̀, "Why did you do this? But my mommy said this." My òun náà di pé, "No, I wanted to come. Your dad did not, your mom did not allow me, your mom did." Kíní ibi tọ́rọ̀ yẹn máa parí sí nìyẹn. Má jẹ́ kó yẹ ẹ lẹ́nu pé majority àwọn ọmọ yẹn máa padà wá hate ìyá wọn, á padà wá hate ìyá yẹn nítorí irọ́ tí àwọn ọmọ yẹn padà discover nípa ẹ̀. Wọn ò ní rántí gbogbo wàhálà tí ìwọ nìkan àdágbé àdásùn níjọ́ tí orí ń fọ́ ilé, níjọ́ tó tútù mú yẹn, bó ti ń bo ilé ló ń gbélé sẹ́yìn, ló ń gbé ìkan, ló ń sá lọ sí hospital, bó ti ń lọ mú kan nínú kindergarten, bẹ́ẹ̀ ló ń sá lọ sí school tó fẹ́ lọ mú kan ní prime. Gbogbo wàhálà yẹn, wàá rò pa rántí ẹ̀ ní wọn ò ní rántí ẹ̀. Ṣé o wá rí the kind of lies tó ti lie, tí ó ti irọ́ ti wá já yẹn, á jẹ́ kí wọ́n wá fall in love stupidly pẹ̀lú bàbá. Àìmọye oríṣiríṣi cases ló ṣẹlẹ̀ online, àìmọye tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wàá máa gbọ́ ẹ, àwọn bàbá yẹn wọ́n wá fi oògùn fa àwọn ọmọ. No, kì í ṣe gbogbo àwọn ọkùnrin ló fòògùn fa ọmọ. Kì í ṣe gbogbo àwọn bàbá yẹn ni ó fi oògùn fa ọmọ. Ẹ bá mi ṣe ètò yìí, ẹ bá mi ṣe, ẹ bá mi like, ẹ bá mi love. Mo mọ̀ pé ẹ ní like ẹ, ẹ̀yin gender mi, òtítọ́ ni mo fẹ́ wá sọ fún yín. Tó o bá mọ̀ pé o fẹ́ jẹun ọmọ láyé, ìwọ̀nba ni kò wálé ayé àwọn ọmọ ẹ̀ má yà mọ́. Ṣọ́ra àwọn ọmọ táwọn bí tó báyìí fi wọ́ àwa mọ́ 60, 70, 70s, 80s, even 90s. Ṣé orí bẹ̀rẹ̀ láti millennium, àwọn ọmọ millennium títí débi Gen Z tá a wà yìí, má rò wípé báwa tá a wà ní old kinní yẹn, àwa bá ṣe ń ronú làwọn ọmọ ìsìn ṣe ń ronú. Ìwọ náà mọ̀ náà. Kí wá láǹfààní wàhálà ìgbà tó yẹ kó gbádùn, tó yẹ kó ṣiṣẹ́ mọ níwọ̀nba, kó o pín iṣẹ́ yẹn sí ọ̀nà méjì, kí bàbá kó tiẹ̀, kí wọ́n kó tiẹ̀. Bí ìwọ àtọkùnrin ò bá sí mọ́tọ́mọ́ ti wà láàrin yín, má ever sí lára àwọn obìnrin tó máa sọ wípé o fẹ́ deny àwọn ọmọ ẹ̀, kó kẹ̀yìn àwọn ọmọ yẹn sí bàbá wọn, torí ó máa ń padà wá hàn tiẹ̀. Tí àwọn ọmọ yẹn bá dàgbà tó pàdé bàbá wọn, tí àjọṣepọ̀ bá lọ wà láàrin àwọn bàbá wọn, tí ọ̀rọ̀ àgàgà tó lọ́jọ́ ọmọbìnrin, ẹ̀ mọ̀ pé àwọn ọmọbìnrin wọn máa ń love àwọn bàbá wọn extraordinary, just the same way táwọn ọmọkùnrin wọn ò fi ya wọn ṣeré. Ọlọ́run bó ṣe pin nìyẹn. Àwọn ọmọkùnrin wọn ò fi màmá wọn ṣeré láéláé. Don't dare it.
Absolutely constructive on this, and the interest behind.
Àwọn ọmọkùnrin ò fi ya wọn ṣeré. Òun ló ṣe já sí wípé tó o bá fẹ́ fẹ́ ọkọ tó bá yìí ní ìyá láyé, kọ́kọ́ fẹ́ ìyá yẹn. Tó o bá ti fẹ́ ìyá yẹn, o ti fọ́kọ. Bẹ́ẹ̀ ni àwọn ọmọbìnrin ò fi bàbá wọn ṣeré. Ìwọ tó o bá ní ìyàwó sílé tó yìí ní bàbá, tẹ́ bá ní problem, consult your father in law. Ó máa sọ̀rọ̀ sí ọmọ ẹ̀, á fún lọ́rọ̀. Bí mo ṣe rí kinní yẹn tó ṣe ń lọ nìyẹn. Kí ni mo wá fàyọ lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé Marshal? Ẹ jọ, ǹjẹ́ ká ti bẹ̀rẹ̀ ibi ibẹ̀ yẹn bẹ̀rẹ̀, ṣé bàbá Wàsíù fúnra lára wọn gan, fúnra lára wọn, tó bá ní pé kán ka iye ọmọ tán ní lórí ilẹ̀ èèpẹ̀ yìí, ṣé wọ́n mọ iye ọmọ wọn? Wọn ò mọ̀ ń bo. Ṣèbí kankan tó bá ti ń yọjú báyìí náà làwọn náà ń rí, làwọn náà ń gbọ́. Àìmọye tí ò tiẹ̀ yọjú, eléyìí báyìí sì ó ti yọjú nìyẹn, àìmọye sẹ́yìn sẹ́yìn. Òkè nígbà tọ́pọ̀lọpọ̀ yín wá ń sọ pé ẹ kiri kan kiri kan, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, I am now asking every one of us, ṣé fẹ́ sọ fún mi wípé bàbá Wàsíù ò ní serious relationship lọ́wọ́ yìí? Ṣé are you now telling me wípé King Wàsíù Àyìndé Marshal wọn ò ní serious relationship pẹ̀lú obìnrin kan lọ́wọ́ tó wà intimate dáadáa, tó close bàjẹ́?
Tó lè jẹ́ wípé òun náà tún ti ń sun ẹkún yín pé à ó máa gbé mi tán pátápátá ni o, mi ì ṣèyàwó ní polybag o, ẹ o máa fún mi, o máa fẹ́ mi tán ni o, a máa ṣèyàwó. Adẹ kúkú ti mọ̀ wípé tá a bá fẹ́ ṣèyàwó, àwọn obìnrin la máa ń gbélé tó expenses púpọ̀ jù ń bẹ̀. Á ṣe bí ó ṣe fún Emmanuela ẹlẹ́bà yellow kí ló fi ṣe èèyàn. Emmanuela náwó èyí tó ń ṣe lọ́wọ́. So are you not telling me pé wọ́n ò sùn bẹ́rẹ́ bí obìnrin ò pọ̀ fún bàbá Wàsíù? Ṣé wọ́n fẹ́ sọ, ṣó fẹ́ sọ fún mi sí wípé gbogbo àwọn obìnrin tí wọ́n yìí ń kú báyìí ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, everybody ń ké pè bo K1 The Ultimate, àwọn obìnrin kan sì ń fẹ̀mí wọn àtayé wọn tán ní burúkú owó dání, wọ́n sì fi ń búra wípé sáà wẹ́sẹ́ ni sẹ́ẹ̀ káwọn tó jáde láyé, nǹkan tó bá máa gbà sẹ́ẹ̀ wẹ́sẹ́ ní láti ṣe kí ni ó ní láti gàyà yìí tí wọ́n ní mò ń sọ mi sọ tèmi mi ní mọ̀mọ́ ẹ ṣàánú ìyá mi dé kú. Tó sì sọ wípé sẹ́ à no pé Wàsíù, nǹkan tó bá máa fà ló máa fà, nǹkan tó bá máa jámọ́ ló máa jámọ́, wípé mi ò ní jẹ́ kínní máa jẹ́ ń bẹ̀, èmi náà máa mark register. Ṣé èrò ìpọ́kùnrin nìkan ló máa sọ pé à obìnrin yẹn irọ́ ni, kó tó kú láyé mi ìfẹ́ mọ̀ nǹkan tó máa gbà, mo ní láti débẹ̀ yẹn kí tó fi ń ṣàkọyàn. Àwọn obìnrin kan náà sọ the same thing. Ǹjẹ́ tilẹ̀ jókòó tẹ́ rò wípé àwọn obìnrin kan wà tó jẹ́ wípé anything Cele, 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 bóyá Celestial ni àbí Cele bus stop, wọn tí ì pé jáde bí wọn tí ì mọ̀ bóyá British ló ń lọ àbí Cele bus stop àbí Celestial church. Cele lásán ni obìnrin, àwọn obìnrin kan, set obìnrin kan gbọ́ tó jẹ́ pé wọ́n á ti sínwín lọ dànù, wọ́n á ti dà sára. Àwọn set mi kan wà, àwọn gender mi kan wà tó jẹ́ wípé wọ́n like anything celebrity. Àwọn kò béèrè owó lọ́wọ́ ẹ̀, wọ́n ready láti náwó fún. The only thing tọkànmọ́ náà ni tán nídìí ni pé káwọn èèyàn rí wọn pé à èmi náà ń fẹ́ lágbájá, àbí káwọn ọ̀rẹ́ wọn àbí family wọn kọ́ pé kọ́ pé à èmi rèé, ò rí mi pẹ̀lú lágbájá nàbí kọ́ ya fọ́tò èmi rèé pé kíní kan à ń fẹ́ra wa ni. That is the only thing tí wọ́n need. Ẹlòmíì á dè ṣe débi wípé òun jẹ́ lọ́mọ sẹ́, àwa máa gbọ́ Wàsíù kó tó jáde láyé, ó jẹ mí lọ́mọ o, ó jẹ mí lọ́mọ, mi ní kó fẹ́ mi sílé àsìyàwó, ṣùgbọ́n ó jẹ mí lọ́mọ láti bímọ ní mi ní kó tọ́jú ẹ̀. Ilé ayé, ibi tó bá rìn dé ló máa mọ̀ mọ́. The way táwọn èèyàn ṣe wá mú kinní yẹn kankankan online, ṣó tó torí ni? Ṣó ní kí Wàsíù kó padà pé ọmọ yẹn? Torí èèyàn tó bá rí picture ọmọ yẹn bó ṣe jọ bàbá Wàsíù, mo fẹ́ sọ pé inú gbogbo àwọn ọmọ Wàsíù tí mo mọ̀, mí rò pé ó lélẹ̀ tó tún tí ìjọ Wàsíù tó ọmọ gẹ́ yìí rí. Àgàgà ká wá gbé picture face ọmọ yìí sí ẹ̀gbẹ́ ìyá ìlú péjú, ìyẹn màámi tó bí Wàsíù Àyìndé mẹ́hàn, èèyàn méjì tí ò mọra wọn ṣe wá ń jọra wọn bẹ́ẹ̀. Ọmọ yẹn ti jọ ìyá ìlú péjú jù. Ọlọ́run o, Ọlọ́run, ká ní mo máa rí bàbá Wàsíù bá sọ̀rọ̀ ṣe ni bá bẹ̀ wọ́n pé ẹ mú ọmọ ẹ mọ́ra o, wà lẹ́ẹ̀kọ́ sọ́jọ́ tẹ máa máa rọ́jú ẹ̀ tẹ́ ẹ̀ ní máa rántí mọ́mì yín, ẹ máa kẹ́ ìyá yín kékeré nìyẹn. Ṣùgbọ́n ṣé bàbá Wàsíù ṣe advice ni? Ọmọ ti pọ̀ jù, mélòó ló fẹ́? Òun lẹ ṣe máa sọ wípé ẹ kò ń gbọmọ ní kékeré, kò lè ṣe wàhálà. Ok, babysitter tó fẹ́ kó sínú ilé tá tọ́jú ọmọ dàtà babysit ọmọ fún. Tó bá ti rí pé àwọn ìyá ti tọ́jú ọmọ, ti ṣe primary, secondary school, bóyá university náà fẹ́ wà, bọ́dẹ̀ ti jáde university, alo wà ń bí wà bọ̀ ilé ilé bàbá ọmọ kì í bọ̀ ọmọ lẹ́rù, wọlé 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 kanlẹ̀ wọlé. Àfi bí ìgbà tí bàbá Wàsíù tó mú ọmọ yẹn, àfi hà ní ìrírí ẹ̀rí. Tẹ bá wo ojú ọmọ yẹn àti ìyá ìlú péjú, èrò Ọlọ́run bá mi o, ẹ̀rù Ọlọ́run ó lè bá nìyàn. Mr. Wasiu Ayinde go lè sọ pé no, àwọn kan ní kí ló dé ọmọ ṣe ń jòyàn bí yín, ó tún wá múrin kọ. Ṣé rí little advice tí máa fún Mr. Wasiu Ayinde ni pé, bàbá, ní èjì ibi tẹ́ ẹ bá dé àti how popular you are, even kọ́ gbọ́ máa lè wá fún yín ibi tẹ́ ẹ bá dé, ṣé ló yẹ kẹ́ máa gbà? Ní ayé àtijọ́, àwọn ilé alágbára, àwọn ọmọ àlè pọ̀ bàjẹ́ ń bẹ́ẹ̀. Ní ilé àwọn olówó ti date, ní family àwọn olówó tó bá yàn dì í, because irú àwọn irú bàmí ọ̀tẹ́ yẹn báyìí, èèyàn tó máa obìnrin tá lóun fẹ́ wá bí òun fẹ́ wá gbọ́mọ fún wa, á múra dáadáa. Ṣùgbọ́n inú ilé àwọn olówó tó jẹ́ pé yàn bí irú ilé Abíọ́lá, ẹnu ọjọ́ 3 la ṣe ń gbọ́n sí pé out of gbogbo ọmọ tí wọ́n bí after tán, nígbà tán ṣe gbogbo DNA, wọ́n ní 66 ọmọ òun ló pass DNA. Bọ àwọn ilé olówó tó bá yànjú tán rí pé ọlápọ̀ ọ̀rọ̀ pọ̀, orúkọ ti lọ nǹkan kan, wọn ń bọ́dà ọba àgbọ̀mọ àlè wa, torí Ọlọ́run nìkan àtorí ló mọmọ tí yóò padà sí ni. Orí àti Ọlọ́run ọba nìkan ló mọmọ tí yóò padà bo erùpẹ̀ sí ni lójú lọ́jọ́ alẹ́, lọ́jọ́ tá a bá mí kanlẹ̀. Ṣé ìwọ àtẹ èmi tá a bá Kọ́lọ́n jẹ́ ká pẹ́ láyé, á sì pẹ́. Nígbà tá a bá dògbó, tá a dàgbà, tá a dògbó tán, tá a fewú parí, tá a fèrègì jobì, tá a bá sùn, ṣé ìwọ rántí ẹni tó fi yẹ̀pẹ̀ bò ẹ́ lójúmọ́ ni? Ṣé o mọ ẹni tó padà wá sin ẹ́ ni? Ọlọ́run nìkan ló mọ ọmọ tí ó sin ni. Ọ̀pọ̀ ìgbà sì wà tó jẹ́ pé ọmọ tí ò tàbí ẹni jáde gan máa kẹ́ni, a máa nífẹ̀ẹ́ ni ju ọmọ tí èèyàn jí ìṣẹ́ jìyà lé lórí tó dẹ̀jẹ̀ jó lójú. Wàá máa wò pé ìwọ ọmọ ẹ̀ ó dẹ̀ wúwo ọmọ àlè, ọmọ tí ò mẹyẹ tó ṣú, tó jẹ́ pé ìrànlọ́wọ́ kékeré ló ṣe fún, á gbé ẹ bẹ́ẹ̀, á respect ẹ, òun gan ló máa máa kẹ́ ẹ, ló máa máa gẹ̀ ẹ́. Mi ìmọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ní àròjinlẹ̀ láyé. King Wasiu, ẹ lọ bọ́mọ yẹn. Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ gbà ọ anything, ẹ fà á mọ́ra, support her please. That girl needs your help. Bí o tiẹ̀ jẹ́ yín lóbi tó ti dárúkọ yín, you have the money, you have everything. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe fọ́mọ yẹn tọ́lọ́run ò fi kẹ́yìn, àyàfi o torí wọ́n sọ̀rọ̀ nípa spiritual yí pé ẹ̀ ń lò wọ́n, wọ́n ní ní online. Èmi kọ́ mo sọ o. Ṣùgbọ́n back to my gender. Ṣe rí hypocrite wa ti pọ̀ jù online? Àbòsí wa, Mr. Kilo, mò ń bọ̀ o. Àbòsí wa ti máa ń pọ̀ jù. Àwa blogger àtàwa speaker, àtẹ̀yin tẹ́ ẹ máa ń dá sọ̀rọ̀, àtẹ̀yin tẹ́ ẹ máa ń comment, tẹ́ ẹ máa ń pè wọlé, ẹ jẹ́ ká máa be calming down tó bá ti di bí ọ̀rọ̀ ọlọ́rọ̀. The way tí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe máa ń múra kankankan, àwọn nǹkan tá a dẹ̀ máa ń múra kankankan tá a máa wá gbé sórí igbá, àwa fẹ́ lójú pé kò ṣẹlẹ̀ rí. Majority blogger àti speaker tó máa ń gbé gbogbo àwọn private something bẹ́ẹ̀ yẹn tó máa ránṣán mọ́, ẹ béèrè lọ́wọ́ wọn báwo lìgbésí ayé tí wọ́n ṣe rí marital wise. Èmi ò ń fi marriage búyàn ọmọ, àbí èmi ò ń like àti fi anything búyàn láyé. Ìwọ tí òye bá yé, torí anything tó bá wù kó jẹ́, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Anything tó bá wù kó ní, still oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Àánú la rí gbà, àánú àdèmà wà wá rí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bloggers fi kàtẹ́ jẹ́ àwọn sisters mi, ẹ máa be calming down lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹ rí àwọn àgbàlagbà obìnrin tó jẹ́ speaker, wọ́n ní àwọn ọmọ tó ti dàgbà, tó níyàwó, tó bí ọmọkùnrin, tí ọmọ wọn ọkùnrin ò wà responsible fún ìyàwó ọmọ ẹ̀, tó jẹ́ pé òun gan fúnra lára ẹ̀ ló ń tọ́jú àwọn ọmọ tí ọmọ ẹ̀ ọkùnrin bí, tó jẹ́ pé ní responsibility tó bá yẹ kọ́mọ ẹ̀ ọkùnrin ṣe fún ìyàwó àtọmọ, òun ló ń ṣe tó fill the gap. Tí nǹkan kékeré báyìí bá ṣẹlẹ̀, àwọn lẹ máa kọ́kọ́ rí tán máa bọ́ síta. Ah, ee, ah, kò dá o, kò yá kíníkà kìnìkan. Kí ló dé tẹ̀yin náà tiẹ̀ ń gbé ìgbésí ayé tiyín wá síta kárí? Ẹ gbé ayé yín wá, ẹ má daṣọ ba ayé yín. Ẹ má jẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ nìkan lẹ máa máa gbé sórí igbá. Àwa náà fẹ́ mọ bí ayé tiyín ṣe rí, torí majority yín tẹ máa ń ran ṣẹṣẹṣẹ mọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀, ayé yín ò dáa. Ẹ ń ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ń sunkún sùn, ẹ ń fomi jẹ́jì ni nà ó. Ok, nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, advice lálẹ́ fún K1. Ṣé tọjọ́ orí ni ká sọ ni àbí ti whatsoever? Tí ò bá jẹ́ wípé torí ìwà táwọn náà wù pé kinní kan tó di pé àwọn náà mọ ọ̀rọ̀ kan tí wọ́n ń sọ síyàn, àwọn náà pọ́n àwọn àgbàlagbà, ọ̀pọ̀lọpọ̀ àgbà tó wà wájú wọn, a rí wọn bá ṣe ń ṣe sí wọn. Hence ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa tá wà lẹ́yìn wọn, káwa náà máa ṣe bẹ́ẹ̀ sí wọn. A good day, no, because he has his life to live. He has his own right to his own life, just the same way you and myself are living our life without looking for any explanation or without owing anybody any explanation or whatsoever. He has his right to live his life bó ṣe wù ú náà. Àìmọye speaker, blogger online, lọ́kùnrin lóbìnrin, tẹ́ ẹ̀ lanu, tẹ́ ẹ̀ pàdé lórí ọ̀rọ̀ yìí. Popsi yín tó bí yín, tó fi tẹ́ látìgbà tó ti bí yín, ìyá yín nìkan, your mother, your mother, màmá ẹ̀ nìkan, òun nìkan ló ṣe wàhálà bó ṣe di tó ṣe wọ primary, bó ṣe wọ secondary school, bó ṣe wọ kínní. Ìyá yẹn nìkan ló ń sá langbalangba lórí yín. Bàbá yín wà láyé, ó wà láàyè, ó wà lálàáfíà ara, kò dá sí ọ̀rọ̀ yín. Nǹkan tẹ́ ẹ jẹ́lé ní ọpẹ́lọpẹ́ ìyá yín àti Ọlọ́run àti ìgbìyànjú títí yín wípé mi ò ní disappoint ìyá mi, mi ní jẹ́ kí wàhálà ìyá mi kó já sí lásán, èmi náà ní ṣẹ́rú ẹgbẹ́ lẹ́fì become what you become today. Tó bá jẹ́ ní pé nípa tipasẹ̀ bàbá ni, ẹ kì í gbọ́ ni pé bàbá bàbá gbogbo ayé, bàbá mélòó lẹ́tì ẹ̀rọ wípé ó wà responsible lórí àwọn ọmọ láyé ganan? Kì í ṣe báyé ìsìn nìkan, ó ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀ náà. Látàyé tó ti pẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa ni wọ́n ti wà responsible. Ṣùgbọ́n nígbà tí ọmọ bá ti wá dáa tán, á di títí wọn. Èyí tó bá kù díẹ̀ káàtó ná àwọn ọmọ ti yá ẹ̀ ní.
Either wọ́n fún wọn support àbí wọn support ìyá yẹn lórí ọmọ. Tọmọ bá yàn, tó bá yanjú, bàbá yẹn á jẹ́ kó máa yé yín wípé ọmọ ọkọ ni èmi ló fi jọ. Tó bá kù díẹ̀ káàtó fún ọmọ yẹn, àdìbò tí ń ṣe nu ilé ìyá ẹ̀ nìyẹn, ìyá ẹ̀ ló fi jọ abálájọ. Ẹ rò pé mo ṣe mistake ni? Mo ti mọ̀ pé nǹkan tó máa dà náà lélẹ̀ yẹ fún ìyá ẹ̀ ló. You see life. Àìmọye wa ládẹ wá ní polygamous home, àìmọye tó wá láti inú ilé polygamous family. Mélòó nínú yín lẹ enjoy bàbá? Mélòó nínú yín lẹ enjoy support látọ̀dọ̀ bàbá? Mélòó nínú yín lẹ enjoy ìfẹ́ látọ̀dọ̀ bàbá, tí bàbá tó fìfẹ́ hàn sí? Ọ̀pọ̀lọpọ̀ wa àmọ̀ wípé ó yẹ kí àwọn bàbá wa kán máa fìfẹ́ hàn sí wa, kán get closer to us. Until ìgbà tá a dé abroad là ń rí bí àwọn òyìnbó lọ́kùnrin wọ́n yẹn ń ṣe bọ́yẹn fún àwọn ìyàwó wọn ní support lórí àwọn ọmọ and so on. Ibẹ̀ làwa náà ti rí pé ẹ̀ẹ́n, so ó yẹ káwọn ọkùnrin náà tí ẹ máa ṣe gbá àwa náà, not this thing. Ṣe bóun ló kó sí wa lára wípé òkè ìjọba tún fún wa ní opportunity, wọ́n support wa financially in every way. Tí bàbá ọmọ ò bá wà responsible, tí bàbá bá bímọ tó ń ṣiṣẹ́ tí ò wà responsible, ní oore ọ̀fẹ́ láti mú gbogbo information ẹ̀ lọ fún ìjọba ibi tó area ibi tó bá ń gbé. Wọ́n á máa yọ iye owó tó yẹ, ó ní iye tó gbúdọ̀ máa san fọ́mọ tó bí, monthly upkeep ọmọ yẹn. Wọ́n á máa yọ nínú account ẹ̀, salary ẹ̀, ṣé ìjì ẹ̀ náà máa kó síbẹ̀. Àwọn ọkùnrin tó dẹ̀ wà l'abroad, ọ̀pọ̀lọpọ̀ tó ti bímọ káàkiri káàkiri, àìmọye ni ò ṣiṣẹ́ mọ́, because tó bá ṣiṣẹ́, ọmọ ti pọ̀ jù. Gbogbo owó bá yọ owó ilé, yọ owó ilé, kí ló fẹ́ kù? Àánú àwọn ọmọ yẹn lòun ṣiṣẹ́ fún. Kí lòun wá fẹ́ ṣiṣẹ́ fún? Ọ̀yá ṣiṣẹ́ mọ́. Àìmọye yín lẹ́dẹ̀ wà tẹ fall into that trap, tẹ jẹ́ speaker online, tẹ jẹ́ blogger. Ìjọ́ wo lẹ fẹ́ gbé yẹn jáde ká bá yín dá sí, ká ganu sí? Ìjọ́ wo lẹ fẹ́ gbé jáde? Ṣé ẹ lè jẹ́ ká bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí obìnrin? Ìpàdé àpérò fáwọn obìnrin lèmi rò pé ó yẹ ká ṣe. Ẹ jẹ́ ká call a spade a spade and damn the consequence. Ẹ jẹ́ kí àwọn obìnrin ká bára wa sọ̀rọ̀, kó rí wa ṣíkọ́ bí àṣà Àkúrẹ́. Àkúrẹ́ fọ̀ máa sọ̀rọ̀ sí oríire àṣíkọ́. You know what Àkúrẹ́ means? Wọ́n pé oríire orí wàá sọ̀rọ̀ sí etí àyà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ fúnra wa kétí wájọ ya. Àwa gender mi, àwọn obìnrin, rádaràda wá pọ̀, Ọlọ́run ránranrun wá pọ̀. Ẹlòmíì ṣe rí ká máa bára wa láṣepọ̀, ó ti bà yí ẹlòmíì jẹ́ débi wípé kì í ṣe pé bí a sickness or anything, ó rí i pé ó ti ní ìmọ̀ nǹkan tí mo lè fi kinní yẹn wé, pé tóun ò bá ti lọ́kùnrin àbí tí òun bá ti sí kinní yẹn, òun ò pé lóbìnrin. No now. Ṣe rí ayé tá a wà nísìn, ayé ti wà fún ẹ láti plan life ẹ bó bá ṣe fẹ́. Iye ọmọ tó wù ẹ́ láti bí, tó o mọ̀, tó o jókòó, ìwọ ló mọ rẹ, kò sẹ́ni tó máa mọ̀ ẹ́ tó ra ẹ̀ tá mọ̀ràn ẹ́ jura ẹ lọ. O mọ capability ẹ, capacity ẹ. Bóyá ọmọ mẹ́ta ló mọ̀ pé o lè bí tó wùn ẹ́ bí láyé, pé ókè o, iye tágbára mi gbé pẹ̀lú ọkọ minus ọkọ nǹkan kan, iṣẹ́ tó ń ṣe o, ẹni tí o igbá kan àwo kan o. Má kàn rò wípé o kàn lè dédé lọ lóyún láyé ta wá sí, kó kàn dédé lọ lóyún fún ọkùnrin ìpẹ́ ẹjọ́ wà into relationship, ẹ̀ ń fẹ́ra yín àti kí tún wá ní. What is big deal there? Ọkùnrin yẹn, ìwọ àti ẹ̀ kò sọ́jọ́ tẹjọ jókòó tí intimate yín tẹ́ ti sọ̀rọ̀ níbi tó ti ń dùn mọ́ yín, tó ti sọ̀rọ̀ wípé ọlọ́mọdé. Kò sí ọjọ́ tó sọ fún yín pé fún mi lọ́mọ, mo nídìí ọmọ. Àwọn ọkùnrin kan wà, wọ́n ya wèrè. Bó bá pàdé ẹ̀ lẹ́nìí, ọ̀rọ̀ ọmọ náà máa gbé kó ẹ láyà. Ah, ó jẹ mí lọ́mọ, wá bímọ fún mi, wá ṣe kinní kan fún mi, wá daya. Tí somebody like me ti bá jẹ́ èèyàn kan tí mi Ọlọ́run ò jẹ́ kórìí mi ó pé ni, olúwa á ti di rádaràda. Ẹ wá wo online message oríṣiríṣi, even kábíyèsí máa bọ̀ òfìtì olórí wájú olórí ní kinní mi wá kinní kan kúrò l'abroad, máa gbé ẹ tán pátápátá, wá ṣe gbá ọmọ, mo fẹ́ gbọmọ. Yóò ná kò sí nǹkan tó bá tẹ̀lé ọ̀rọ̀ ẹnu dúdú ọkùnrin láyé ta wà yìí, ó ti wọná, ó ti wọgbó. Tí ò bá ṣe wípé ìwọ fúnra lára ọmọ epo ready, onídìí ọmọ yẹn, yàtọ̀ fọ́kọ tẹ́ ẹjọ́ fẹ́ra yín sílé, pé ẹjọ́ wà o, husband and wife, ẹ dẹ̀ nídìí ọmọ. Be very careful. Àsìkò tá a wà yìí kọ́ lásìkò tí obìnrin foyún di ọkùnrin mọ́lẹ̀. Ayé àtijọ́ nìyẹn, ó ti cast. Ayé tá a wá sí, obìnrin ò ní oore ọ̀fẹ́ àti foyún de ọkùnrin mọ́lẹ̀ tó ọkùnrin ò bá tẹ̀jọ ní agreement, tí ọkùnrin yẹn ò sọ fún ẹ wípé mo nídìí ọmọ látọ̀dọ̀ ẹ.
Tó dẹ̀ rí wípé ó serious pẹ̀lú ẹ̀, tó mọ bá dèdè tó ready láti support ẹ pẹ̀lú ẹ̀ ọ̀ọ̀. Tó o bá wá lọ lóyún yẹn, tó wá lọ gbé bá oyún o, ẹ oyún ti dé o, igbá kan àwọ̀ kan o, a ṣébi àti ẹ sọ̀rọ̀ oyún ni, ó lè bí ẹ ó ní rètí láti bí ẹ tẹ́ ẹ bá sọ̀rọ̀ oyún láyé ta wà yìí. Yes, ṣáà sọ̀rọ̀ oyún ni, a oyún bí báwo? Tẹ́ bá dẹ̀ gbọ́ ọ̀rọ̀ ṣé Nkechi àbí kí lorúkọ woman yẹn tó bí ọmọ Wàsíù, ó sọ nínú ọ̀rọ̀ yẹn níwọ̀nba tẹ̀mí gbọ́ pé ìgbà tó ń sọ fún Wàsíù, ó ní kò lọ́ṣẹ́. Àwọn kan tún wà bẹ́ẹ̀. Ókè, ó ti lóyún nìyẹn, ó yá, wá lọ́ṣẹ́, mi ò nídìí ọmọ. Kò nídìí ọmọ nìyẹn. Tó o bá wá force ẹ̀ sí lọ́rùn, ó wá lè dọ́jọ́ iwájú o, kó padà wá jẹ́ ìdùnnú fún o bó bá bímọ yẹn tipátipá o. But majority of the case, wọn ò nídìí ọmọ yẹn. Bẹ́yà tọmọ yẹn bá wá dàgbà, tó wá become somebody, ẹ̀hẹ́n, wọ́n wá máa rí pé yes, lóòótọ́ ni mo kọ oyún ẹ̀ ńgbà yẹn tí mo ní kó lọ́ṣẹ̀. Ìgbà tó dẹ̀ ti bí, tọmọ dẹ̀ ti wà òkè, tó fẹ́ kán máa pè mọ́ òun, gbogbo nǹkan tó bá máa try ló máa fi fa ojú ọmọ yẹn pé òkè, èmi ni bàbá ẹ̀. Ẹ̀bẹ̀ ti rí wọn tó ń bọ́ síta tó wá sọ ẹ worú ṣé dẹ́sí màmá àti bàbá ẹ̀. Ìgbà tí bàbá ẹ̀ wá sọ online, ẹ̀yin náà ẹ máa worú bàbá ẹ̀. Ṣé bàbá rẹ̀ nìyẹn? Tí ìwà àtọmọ ẹ bá jọ ní kanta, why coming online tó o mọ̀ wípé nǹkan tó ń fún ọmọ ẹ lóúnjẹ online ló wà? Ṣé bàbá yẹn ro ire ro dẹ́sì? Àìmọye nǹkan tó ń ṣẹlẹ̀ online tí mo wà wí ẹ̀, tèmi náà máa ń wò díẹ̀díẹ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀ kọ́ lèmi máa ganu sí, máa jẹ́ kó lóró ṣòro ẹ̀, torí mi lè torí ọ̀rọ̀ lọ́rọ̀ kí lọ rí tèmi yé. And I'm not even in better position than any other person láti wá máa condemn èèyàn. When it comes to relationship, mo máa ń wà very very careful, toró deep. Èyí tó bá fẹ́ ká rí la máa rí, èyí tá a bá fẹ́ ká gbọ́ la máa gbọ́. Bẹ́ẹ̀ ni ìwọ tó bá fẹ́ parí ìjà àárín ọkọ àti ìyàwó, be very careful, torí eléyìí táwọn méjèèjì fẹ́ kó mọ̀, òun náà máa sọ. Ṣe rí ilé ayé bẹ́ẹ̀ yẹn? Ó wá bímọ nìyẹn, gbogbo ẹ̀ ṣáà ti wà, ó ti wà messy, ó ti wà messy. Ẹ̀yin blogger, kí ló dé tẹ wá ń gbé Wàsíù ṣépè? Fine, orin yẹn, àsìkò tán ló tí bọ̀bọ́ yìí ṣe fídíò, àsìkò tó jáde sí, ó perfect pẹ̀lú situation tó wà on ground. Ṣùgbọ́n a dẹ̀ rí ibi tí wọ́n ti Wàsíù fúnra lára tó ti ń play orin yẹn, tó ń jó sí, tí gbogbo yín rẹ́rìí. Ó lè bí àwọn èèyàn nu pé ẹ wùwà ìbàjẹ́, ẹ tún fi ń ṣayọ̀, fìbàjẹ́ ṣayọ̀ náà pè yẹn. Ẹ lè bínú sí wọn, ṣùgbọ́n ṣé bí kẹwàá máa gbé wọn ṣépè ni? Kí ló fa èpè lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ò kàn wá? Kí ló kàn wá bẹ́ẹ̀? Kí ló fa èpè láti ẹnu blogger sí orí Wàsíù Àyìndé torí ọ̀rọ̀ ayé ara ẹ̀, ọ̀rọ̀ tí ò kàn yín, tí ẹ̀yin náà ní tiyín tó kún yín lọ́yọ̀ tó jọyàn lọ, tó di wípé ẹ bá lówó, ẹ bá lájẹ, ẹ máa ti lọ pàjẹ, bẹ́ẹ̀ bá lóògùn, ẹ fògùn pa? Kí ló dé lórí ọ̀rọ̀ lórí ẹ ti gbé parí oní nǹkan alára lára ọ̀rọ̀ òun, ẹ ló kó àìsàn, ló kó àìwo. Majority yín tẹ́ dẹ̀ ń ṣe kínní, tẹ́ mu ní kankan, tẹ́ dúró pa sórí ẹ̀, life yín ò ṣe fi yan gan. Majority yín ló wà tó jẹ́ pé gbogbo ọmọ tẹ́ bí láyé, bàbá àwọn ọmọ yín, wọn ò dá sí yín, wọn ò bá yín tọ́jú ọmọ, wọn ò mọ anything nípa ọmọ tó tẹ́ bí fún wọn. Majority yín, ẹ̀yin ní ìyá, ẹ̀yin ní bàbá fáwọn ọmọ yín. Kí ló dé tí àjẹtẹ́lẹ̀ wá yẹn ìṣe lọ wájẹ yẹn ká lọ fi pa bàbá àwọn ọmọ yín torí pé kò wà responsible? Ṣé irú yín yẹn lẹ bọ́ síta tẹ́ ẹ̀ ń condemn Wàsíù, lẹ́yìn tó jẹ́ pé the same thing kan tí Wàsíù ṣe, ó ń ṣẹlẹ̀ sí ìwọ gangan gangan? Ó mú tiẹ̀, ó faṣọ bò ó báyìí, ó wá bọ́ sàn náà, ah, Wàsíù yẹn, ó máa ṣe kẹ́nẹ́kan ní ó máa ṣe sórí yín pé ṣé ẹ wà alright? Ṣé kọ́ lè sọ wípé ẹ̀mọ̀rọ̀ sọ ni, àbí kọ́ lè sọ wípé ẹ̀mọ̀rọ̀ dá sí? Mo tún tún béèrè lẹ́ẹ̀kan sí, majority yín lóbìnrin tẹ́ ẹ wà online, tó jẹ́ blogger àti speaker, tẹ́ ẹ ń gbé Wàsíù Àyìndé, mi ò sọ wípé nǹkan tó ṣe ó dáa o, bọ̀ kí ló fa èpè? Kí ló fa èpè? Ṣé o ti kọ́kọ́ gbé bàbá ọmọ ẹ ṣépè náà? Torí ẹ̀ mọye yín, ẹ sá kúrò ní Nàìjíríà, bàbá àwọn ọmọ yín ò ní sísì bẹ́ẹ̀ ṣe kúrò Nàìjíríà wá sókè òkun tọmọtọmọ tẹbí tará. Sísì ìyẹn, ṣó tiẹ̀ mọ̀ pé fẹ́ travel ni? Ó dẹ̀ tún wà nílùú òyìnbó pẹ̀lú ọmọ àìwọ nìkan náà nìyá àti bàbá, ìwọ ló ń dá sùn, ló ń dá wo, ló ń kúrú, ló ń galé wọn lórí. Ìjọ wo ló ti bọ́ sí online tó ti wá sọ fáwọn èèyàn pé iye yẹn gbà mí, ó ti wá dójú ẹ̀ báyìí?